Ah, everybody, gbogbo èèyàn ló mọ̀ pé Akálà le díẹ̀. Ìgbà àgbà ń dé náà, bàbá ń rọ̀. Àwọn bá a bá ń sọ ohun tó dá ń pa èèyàn, a gbọ́dọ̀ sọ bí wọ́n kù sí.
Nǹkan méjì ló wà: kéèyàn da tàbí kéèyàn má da. Kéèyàn bá ti da, yọmọ lórí ìrànlọ́wọ́. Kéèyàn máa da dúró gbogbo wa ni. Is either you are good or you are bad. Is either of the two.
Pàápàá jùlọ ẹ̀yin tọ́lọ́ ń ṣẹ́gi ọ̀là fún láwùjọ wa, tẹ́ ẹ fẹ́ kí àwọn ọmọ yín ní àkẹ́bàjẹ́, ẹ rántí ọ̀la tẹ́ ẹ̀ ní símọ́ o. Ọmọ tẹ́ ẹ bá kẹ́ lákẹ́bàjẹ́, òun ni ó padà báṣẹ́ yín jẹ́, yóò padà bẹ̀yìn yín jẹ́. Nítorí náà ló fi dáa ká máa ṣe dáadáa, ká máa tẹpá mọ́ṣẹ́. Ọ̀rọ̀ bàbá wa Ọ̀túnba Àlàó Akálà ni mo fẹ́ mú wá ní fẹ́rẹ́ńjógí, nítorí pé mo fẹ́ kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ ẹ pàdé mi ní aago 8 alẹ́ òní lórí ètò pàtàkì fún Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà tó ti dolóògbé. Iléeṣẹ́ Ìmọ́lẹ̀ ya wákàtí kan gbáko lẹ̀ fún wọn láti fi ṣe ẹ̀yẹ ìrántí ọdún kẹrin fún bàbá wa Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ní déédéé agogo 8 alẹ́ òní. Gbogbo ẹ̀yin tẹ́yin náà wá jẹ́ olólùfẹ́ Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà, tẹ́yin náà fẹ́ dá sétò, nọ́mbà tẹ́ fi dá sétò yẹn 07033271789, 07033271789 ńlẹ́ fi dá sétò láago 8 alẹ́ òní. Gbogbo ẹ̀yin tí Akálà ti kó ipa ribiribi nínú ayé yín, tẹ́yin náà fẹ́ sọ ń pa wọn káwọn èèyàn lè fi ọ̀rọ̀ tiwọn náà kẹ́kọ̀ọ́, àwọn tí èsè dáadáa tẹ́lẹ̀ káwọn náà lè máa ṣe dáadáa, torí pé àwọn aláwọn kan nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí náà tá àjọ ń gbé l'Ògbómọ̀ṣọ́ yìí tọ́lọ̀ ń ṣẹ́gi ọlà fún, ṣùgbọ́n ahun ni wọ́n, wọ́n nífẹ̀ẹ́ ọmọnìyàn. Bóyá táwọn náà bá gbọ́ àwọn nǹkan yìí, ó lè mú wọn ronú pìwàdà, nítorí pé kò sí ní táàmù wáyé, kò sí ní táàmù lọ. Àwọn bí iléeṣẹ́ Ìmọ́lẹ̀ bá ń sọ̀rọ̀ nípa Akálà ní gbogbo ìgbà ní àìsàbáramú orí jẹ ni. Mo lè sọ fún yín wípé nínú àwọn olóṣèlú, nínú àwọn tọ́lọ̀ ń gbà fún lórílẹ̀‐èdè yìí àti nílùú ìlú Ògbómọ̀ṣọ́ tá a bí wa sí yìí, Akálà lẹ́ni àkọ́kọ́ tí mo lè fọwọ́ sọ̀yà rẹ̀ wípé ó tẹ́wọ́ gbà wá gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn tí ò tiẹ̀ wó pàṣẹ bẹ̀rẹ̀ ni àti pé ọmọ èké ni wá. Mo máa ń tẹnumọ́ wípé àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé wa wọlé tí wọ́n fún wa ní ọ̀wọ́ wákàtí kan àbọ̀ tá a fi ṣe interview fún wọn. Bí Ọlọ́run ṣe kẹ́ bàbá yìí tó, gbogbo kọ́ọ̀ tí bá ń wọlé lákòókò yẹn, wọ́n mọ̀ gbé èyí tí wọ́n bá ṣàdédé gbé, tó bá jẹ́ pé bóyá àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn, bí àwọn gómìnà akẹgbẹ́ wọn ni wọ́n pè wọ́n. Ohun tí bàbá yìí sọ fún wọn ni wípé ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́, mo wà ní meeting pàtàkì kan. Ìyẹn ni wípé kí wọ́n má bàa dí wọn lọ́wọ́ pẹ̀lú interview tá à ń ṣe fún wọn. Èèyàn mélòó nínú àwọn tọ́lọ̀ ń gbà fún lákòókò yìí ló lè tẹ́wọ́ gbarú wa bẹ́ẹ̀, tí wọ́n ní wò pé àwọn rí àwọn iléeṣẹ́ ìròyìn ńlá ńlẹ̀ káwọn ò fún wọn lọ́wọ́? Ẹ̀yin kéékèèké tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ilẹ̀ wa fẹ́ mọ́ dà mí láàmú. Nítorí náà Akálà tẹpá mọ́ṣẹ́ ni láti ibi iṣẹ́ ọlọ́pàá. Ẹ wo ìgbìyànjú bàbá ẹ̀ kó tó di pé wọ́n tún wá wọnú òṣèlú. Ah, everybody, gbogbo èèyàn ló mọ̀ pé Akálà le díẹ̀. Ìgbà àgbà ń dé náà, bàbá ń rọ̀. Àwọn bá a bá ń sọ ohun tó dá ń pa èèyàn, a gbọ́dọ̀ sọ bí wọ́n kù sí. Nígbà wọ́n díje fún alága ìjọba ìbílẹ̀, àwọn tó mọ̀ wọ́n dáadáa mọ̀ pé bàbá wọn dẹrùn rárá, nítorí pé wọ́n tẹpá mọ́ṣẹ́ wọn ni o. Wọ́n sì ní ìpinnu wípé n tí mo fẹ́ ṣe yìí, mo gbọ́dọ̀ tẹpá mọ́. Bí àwọn tọ́lọ́run ti gbà fún níwọ̀nba, táwọn tọ́lọ́run ti ṣàánú fún níwọ̀nba, tí wọ́n bá tún gbìyànjú sí i, kí ni tiẹ̀? Ó ní 1 mílíọ̀nù àkáǹtì ò jẹ́ kí gbogbo ará àdúgbò gbádùn. Ìwọ náà ra lady machine kan ló wàá jẹ́ kí gbogbo àwọn ọmọge ó gbádùn ládùúgbò. Ìwọ ṣe ra mọ́tò ló wá sọra rẹ̀ dọba ládùúgbò. Àbó ṣe kọ́lé tiẹ̀ ló wá sọ àwọn èèyàn dẹni tí ò mọ̀ ṣe mọ́. Ayé ò rí bẹ́ẹ̀ o. A ti rí tẹ́nàntì tó padà ra létí láńdọ̀ọ̀dù kọ́.
Ibi wọ́n ti lé jáde wípé tenant ò rówó san ilé òun lẹni tí wọ́n lé jáde mọ̀ padà ra. Nítorí náà, má jọra rẹ lójú o, mọ́ rò pé o ti dópin ayé. Ìyẹn tó o ní lónìí tí wọ́n ń dọ́wọ́ bò tó fẹ́ kẹ́nìkan kan ó mọ̀ wípé 10 million ló wà nú àkáǹtì mi, tó ń wo báńkì ń gbogbo ìgbà, tó ń wò pé ṣé wọ́n jí owó yìí lọ. Mo fẹ́ sọ fún ọ wípé 10 million ní expenses ẹnìkan láàrin wákàtí kan. 10 million tí wọ́n ń pamọ́ tó fi ọdún bíi mélòó kó jọ òun, ó ní expenses tẹ́nìkan ná láàrin wákàtí kan péré. Àbí kí ni ká pẹ̀rú táwọn ti Dangote láàrin wákàtí kan, ìwòye tí wọ́n ń ná fún expenses pé eléyìí á ṣe eléyìí á ṣe eléyìí, àwọn tí ó gbépo jáde, àwọn tí ó gbélé jáde, àwọn tí ó káàkiri, sọ̀rọ̀ 10 million gan tiẹ̀ ni. Ṣùgbọ́n gbìyànjú láti wá owó lọ́nà tó dára, tẹpá mọ́ṣẹ́ owó rẹ, má wo àwòkọ́ṣe ẹlòmíín bẹ, ó bówó ńlé, ó bọ́lá ńlé, ó bọ́rọ̀ ńlé ni. Tí wọ́n bá wá ń wá àwòkọ́ṣe irú ẹni bẹ́ẹ̀, bàbá tiẹ̀ ń dáko, bàbá tiẹ̀ ń sàárù kó tó jẹun kó tó bọ́ yín, ó wá ń bá ẹni tí bàbá rẹ̀ fọ̀rọ̀ ọ̀lẹ̀ òun bá ṣe competition. Níbo ni wọ́n náà rò pé o ti fẹ́ bára rẹ̀ yẹn? Ẹni tí bàbá rẹ̀ ṣe tí wọ́n fi di olòṣì ìníwọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ sí rawọ́ léhùn. Tí wọ́n náà ò bá fẹ́ dolòṣì tó fẹ́ tálákà, ní tí bàbá rẹ̀ ò ṣe rí ní dáadáa, bẹ̀rẹ̀ sí ní gbìyànjú rẹ̀ kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní ṣe é. Bá a ṣe gbọ́ ìtàn Pẹ́là, gbajúgbajà lórí agbágbé ọmọdékùnrin ni. Bàbá rẹ̀ ò lówó, ìyá rẹ̀ ò lówó, ìran rẹ̀ kankan ò lówó, ṣùgbọ́n wò pé kí lòun lè máa ṣe tóun ó fi dá yàtọ̀ láàrin àwọn èèyàn òun ni ló fi gbégbá ibi tó gbégbá. Ibẹ̀ náà lọ́lọ́run sì ti dá lóhùn. Kí ni ìwọ náà ronú tó o lè ṣe fún ọdún 2026 yìí tí ìwọ náà ó ti pàṣẹ rẹ̀ dìde? Wo nǹkan tí wọ́n ń ṣe ládùúgbò yín àbí tí wọ́n á ṣe rí tí wọ́n fi dá yàtọ̀, ìwọ náà bẹ̀rẹ̀ rẹ̀ nú ọdún yìí kó o sì tẹpá mọ́. Consistencies ní máa mú kéèyàn ó débi gíga. Tí Pẹ́lá ò bá tẹpẹlẹ mọ́ tí ń ṣe ni, kò ní débi tó dé. Ìwé mélòó ló kà tí wọ́n ń bá àwọn òyìnbó tí ń bá wọn ṣe pọ̀ lónìí? So ipòkípò tí wọ́n náà bá wà kò ní í ṣe pẹ̀lú ibi tọ́lọ́ ń mú ọ lọ o. Ẹ màá mi ò lówó, bá mi ò lówó, ìran wa kankan ò lówó. Ìwọ lè bẹ̀rẹ̀ sí ní dolówó, ó sì lè yí ìtàn àwọn ìran rẹ padà nípa tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ṣe yẹn, àbí nípa tó o ní lọ́kàn pé o fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe yẹn. Ṣùgbọ́n má relent bí àwọn olóyìnbó, ìyẹn ni wípé má káàrí ọkàn. Ìpèníjà máa wà nínú onírúurú ọṣẹ́ ọwọ́ téèyàn bá fẹ́ ṣe àbí ohunkóhun téèyàn bá ní wọn lájú láti ṣe. Ìwọ ni kó o má gba ìpèníjà yẹn láti mú ọ mọ́lẹ̀ àbí láti bì ọ́ ṣubú. Tẹpá mọ́ṣẹ́ rẹ nínú ọdún 2026 yìí kí ìwọ náà lè rí ohun tọ́ka sí lópin ọdún. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́, ẹ má rẹ̀wẹ̀sì. Ó lè rò pọ̀gá yẹn kórìíra rẹ, ó lè má kórìíra rẹ o, ìfẹ́ tó ní sí ọ ní mú kó máa treat ẹ bẹ́ẹ̀. Ẹ tí mo bá ti wọnú kíláàsì ní tíṣà yẹn máa ń lejú sí mi, àbí kì í tiẹ̀ fẹ́ mi rí. Ìwọ má wo bẹ́ẹ̀ o, tẹpá mọ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ pẹ̀lú lẹ́nu gbogbo bí tá a bá ń ṣe lọ́dún yẹn, já fòótọ́ ọ̀nù ṣiṣẹ́. Àìlóòótọ́ ló sọ ẹlòmíì dèrò ẹ̀yìn láwùjọ. Ẹni tó parọ́ fún lónìí, ṣé yóò tún wádọ̀ rẹ lọ́la? Nítorí náà mo rọ̀ wá, ẹja tẹpamọ́ṣẹ́ wa.
Ìmọ̀lẹ̀ TV Yorùbá ó ti dàràbà oníbòjì kárin, a media house that delivers basically various media works in 100% grade level, such as online radio and TV for your broadcasting advertisement, live streaming and change of names in newspaper, photograph studio training, event shoots, outdoor shoots and studio shoots, digital printing like souvenir, ID cards. Wants to customize the vest lónìí, media training like radio presentation and journalism with musical practitioner training nípa ti musical instruments and Voice training, audio recording, video shooting, recording of music like jingle, videos in all events, red carpet and lot more. Ẹ̀dá Ìmọ̀lẹ̀ TV wò lónìí, a media work practitioner. Ẹ mọ̀ wípé Ọlọ́run fún wọn ṣe. Wọ́n ti wá kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Adjacent Ìdí Àpẹ́ Baptist Church, Èjìgbò, nílùú Ìbàdàn. CNS Secretariat ni wọ́n wà. Àṣì Road, Oríta Basọ̀run, beside Basọ̀run Grammar School. Olú-iléeṣẹ́ Ìmọ̀lẹ̀ TV, Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ o. Tanimola area, Òkèánú, Abógundé Road, Sábó, l'Ógbómọ̀ṣọ́. Telephone 07033271789. Ìmọ̀lẹ̀ TV ó ti dọ̀gẹ̀gẹ̀ o, igi àgùnlá lóògùn.